Ọṣẹ́ burúkú tí ẹ̀ṣẹ̀ àgbèrè àti panṣágà tí ń ṣe fúnni. Ẹ̀kọ́ àkọ́kọ́. Nínú ẹ̀kọ́ àkọ́kọ́ yìí la ó ti wo ìyàtọ̀ tí ó wà láàrin ẹ̀ṣẹ̀ àgbèrè àti panṣágà. Lọ́pọ̀ ìgbà ńṣe ni wọ́n máa ń jọra lójú wa, ṣùgbọ́n ìyàtọ̀ ń bẹ láàrin àwọn méjèèjì. Bó tiẹ̀ jẹ́ wípé ohun tí ó so wọ́n pọ̀ náà ni ìbálòpọ̀ kò tọ́, ìbálòpọ̀ kò tọ́. Bá a bá ń sọ nípa àgbèrè, tá a bá ń sọ nípa panṣágà, so ó ń túmọ̀ sí ìbálòpọ̀ kò tọ́. So ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó láàrin àwọn ọ̀dọ́kùnrin tàbí ọ̀dọ́bìnrin ni à ń pè ní àgbèrè. Ọ̀dọ́ tí ò tíì níyàwó àti ọ̀dọ́ tí ò tíì lọ́kọ tí wọ́n jọ wá rìnrìn àjò ìbálòpọ̀, ìrìn àjò ẹ̀ṣẹ̀ ni. Àwọn yìí ni a pè ní àgbèrè. Tí a bá ń sọ pé alágbèrè, alágbèrè, so à ń sọ nípa àwọn tí ò yẹ kí wọ́n ó tì máa tọ́ ìbálòpọ̀ wò. Ká mọ́ sí gbàgbé wípé àwọn tí ìbálòpọ̀ wà fún ni àwọn tí wọ́n ti ní ọkọ àti àwọn tí wọ́n ti ní ìyàwó tiwọn, àwọn tí ìgbéyàwó tí ó ti so wọ́n pọ̀, àwọn ẹni ìbálòpọ̀ ló wà fún. Torí náà ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó, ká mọ́ tí ìgbéyàwó tàbí ká mọ́ tí ìlọ́kọ, ká wá máa tọ́ ìbálòpọ̀ wò, ẹ̀ṣẹ̀ ni. Irúfẹ́ onítọ̀hún, irúfẹ́ ọ̀dọ́ bẹ́ẹ̀ ó ti ṣe àgbèrè. Ohun tí a ń pè ní panṣágà, ó ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin tàbí obìnrin mìíràn tí è ṣe ọkọ tàbí aya wa. N tá à ń pè ní panṣágà nu, ẹni tí è ṣe ìyàwó rẹ̀ tó ń bá lò pọ̀ mọ́mì, ẹni tí è ṣe ọkọ yín tí ẹ̀ ń bá lò pọ̀, panṣágà lẹ́sẹ̀, panṣágà lẹ́sẹ̀. Hallelujah. Kí wá ní tí Bíbélì sọ? Ìwé Exodus orí 20 ẹsẹ̀ 11, Exodus 20:14, Exodus orí 20 ẹsẹ̀ 14, ó ní ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Torí náà àti panṣágà àti àgbèrè ó jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run fi ojú tó korò wò. Ìwé Léfítíkù orí 18 ẹsẹ̀ 20 ó wí pé pẹ̀lúpẹ̀lú ìwọ kò gbọ́dọ̀ bá aya ẹnìkejì rẹ dàpọ̀ láti bà ara rẹ jẹ́. Ètí dé báyìí, ẹnikẹ́ni tó bá ń ṣe àgbèrè tàbí tó ń ṣe panṣágà, ìwé Léfítíkù wípé irúfẹ́ onítọ̀hún ó ń ba ayé ara rẹ̀ jẹ́, ó ń ba ayé ara rẹ̀ jẹ́. Inú ogun tẹ́lòmíì wà lọ́wọ́lọ́wọ́ tó ń torí òkè kan dé orí òkè kan, tí ń tinú pàdé àdúrà kan dé inú pàdé àdúrà míì, ló jẹ́ wípé àfọwọ́fà láti inú ìwà ẹ̀ṣẹ̀ àgbèrè àti panṣágà ni. Praise the Lord. Bóyá ò ń gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ bó ti ń wù mí, ro ro àti máa ṣe bọ̀ rẹ sẹ́yìn, kò rí wípé gbogbo nǹkan dán fún ọ. Ṣé kìí ṣe ìbálòpọ̀ tí ò tọ́ tó o ní ló da gbogbo nǹkan rú fún ọ báyìí, ló da gbogbo nǹkan rú fún ọ báyìí, ní gbogbo ẹ̀ wá dojúrú tí ó wà yí ọ mọ́. Apá àkọ́kọ́ ni ẹ̀kọ́ yìí, á pàdé ní apá ìkejì, ṣùgbọ́n tí máa rò báyìí wípé sí èé ṣe ìbálòpọ̀ tí mo ní ń gbà báyìí ni ló kó mi sínú wàhálà. Lórúkọ Jésù yóò dára fún ọ. Bó bá ṣe òun náà ni bí èsì ìṣe òun, Jésù lágbára. Níwọ̀n bá àgbà tí a bá ti pinnu páàní sí bẹ́ẹ̀ mọ́, tá a sì ti ronú pìwàdà, tá a sì ti kó ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, aláàánú àti olóore ọ̀fẹ́ ni Jésù láti dáríjì wá. A ó tún ṣe alábàápàdé apá kejì ẹ̀kọ́ yìí láìpẹ́. Ẹ darapọ̀ mọ́ WhatsApp group iṣẹ́ ìránṣẹ́ yìí bí ẹ bá fẹ́ máa gba àwọn àtẹ̀jíṣẹ́ ojúlówó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Ẹ kàn sí WhatsApp number yìí +234 812424770 3. Àlàáfíà ni fún yín lórúkọ Jésù.